Ìjó. Yes o. Actor lápàbòsì ẹja máa àìsè ẹ máa jẹsẹ̀ mọ́lẹ̀ bíbí àwọn ní ẹ máa jẹsẹ̀.
Ọmọ ẹsẹ̀ mọ́lẹ̀.
Yes o. Kò sí bó ṣe máa bẹ́ẹ̀ ni o, kárí ilé sí dóde kò ń ṣe jó kò máa tó lẹ́sẹ̀, kò ń ṣe program tó máa wò tó máa pòṣé, program alálùbáríkà.
Bẹ́ẹ̀ ni.
Wàá ṣeré. DJ, bring it down. Yes o, kò ń ṣe program tó máa wò tó kàn máa kúwò ṣe báyìí. Tó bá ṣe kọ́kọ́ tiẹ̀ rí wa náà lásán, you be stay glued gbẹ̀gbẹ́. Ah, àwọn wèrè bẹ́ẹ̀ ni o. Mistura ẹlẹ́rìn ẹ̀yẹ, ọmọ wọn ní ìlú Ìpara Rẹ́mọ, aya wọn ní Sokoto ló ń kí yín káàbọ̀ sí another interesting episode of Kárí Ilé. Bẹ́ẹ̀ ni o, ẹlẹ́rìn ẹ̀yẹ ni, ó máa ń rẹ́rìn jù, bó ń bínú rẹ́rìn, bó ẹ lè mọ̀, ẹ má lọ kọlù o. Bíọ́lá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ já wọn sí.
Orúkọ tèmi ni Abíọ́lá Abíọ́dún BB.
One.
Kò yí padà o.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rántí o, one yìí ni.
BB one yẹn náà.
Dúdú kúrè ṣáàyè dènà.
I'm fine.
Mo love dread èyí mi lè ṣe.
Oh.
Èmi kè é. Ẹ mọ̀ pé irun mi tí wàá ó fẹ́lẹ́ àfi bí irun ó fẹ́lẹ́, ó fẹ́lẹ́ gan, so mo máa admire bí dread ẹ ṣe long yìí pẹ̀lú àṣà àná tàbí mo máa admire gan, but mi lè ṣe.
Oh. Àbí bí irun kí ni o? Thank you.
Anyway, it's so nice, it's so nice. Ẹ̀yin ará lé, ẹ pé àlejò onílé, gbogbo yín ọkùnrin lóbìnrin, ẹ sit kẹ́ relax. Ah, today's topic, you don't want to miss it. We are coming back. Kárí Ilé. Yes, ẹ káàbọ̀ padà, ó tí miss. Àmọ́ kí n tó tẹ̀síwájú, gbogbo social media handle mi ì tí ì rí ẹ kó follow me. Why? Ṣé mi àti ẹ̀ ń jà ni? Tètè lọ follow o. Lọ follow Kárí Ilé. Yes, lọ follow Kárí Ilé on all social media platforms. Yes, Instagram, lọ follow ẹ, lọ follow everything. Tó bá dẹ̀ ti follow, kó sọ pé Mr. Ẹlẹ́rìn mo ti follow BB number one àbí BB one mo ti follow.
BB1.
Ẹ̀hẹ́n, ìgbà yẹn máa mọ̀ pé o follow. Tó bá dẹ̀ ṣe follow wa báyìí, àmọ́ náà máa follow ẹ̀ pàtàpàpàpà. Bá a ṣe máa ṣe nìyẹn. Mo sọ pé topic ni ò fẹ́ miss ẹ̀ rárá because ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ rò pé ó sì máa máa ṣẹlẹ̀. So ẹ jẹ́ ká wò ó, ká dẹ̀ mọ̀ bá ṣe tá bá rò ó dáadáa, so láti lè mọ̀ pé okay o, ẹ jẹ́ ká gbé báyìí so that kò ní ṣẹlẹ̀ mọ́. Ẹni pé kí ni mísì ń sọ, kí ló ń sọ? Bẹ́ẹ̀ ni, kí ló dé tó yẹ pé a máa ń gbé àwọn ọmọ ọkùnrin, a máa ń gbé wọn báyìí ju ọmọ obìnrin lọ? Why is it like that? Ẹ má sọ pé torí pé ajóbìnrin o, ẹ má sọ bẹ́ẹ̀. Àmọ́ mo fẹ́ mọ reason a boy child is needed in a family. Why? I need to know. Aside from pé ó ń gbé family tree lọ, orúkọ, why?
Kò yé mi. Nǹkan tó tẹ̀ máa ń bí mi nínú jù nínú ẹ̀ ni pé bí àwọn kì í rí pé nǹkan táwọn ọkùnrin bá gbé wá la máa ń dá padà. Bí àwọn ti gbàgbé pé nǹkan táwọn gbé wá la dá padà fún wọn. Kò kì í yé mi.
Exactly. What you upload, where I understand, nǹkan tẹ́ upload sí wa nínú, òun làwa download.
Padà síta fún mi.
Ẹ jẹ́ káwọn ọkùnrin máa follow wa lọ sọ́dọ̀ àwọn gynae, ó ṣe kókó o, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ kàn máa rò pé o ti lóyún, gbàwé máa lọ.
Better. Bí a tó bá ń tẹ̀lé wa.
Ẹ jẹ́ kájọ máa lọ jójó antenatal, ẹ jẹ́ kájọ máa jójó obìnrin, ẹ̀mí ijó olóyún yẹn, so that tó bá educate àwọn obìnrin on what and what is not supposed to be done. Ẹ mọ̀ tó bá tẹ̀ fẹ́ sọ fẹ́ pé okay, there are some position of sex tó lè fi bí ọkùnrin, so called ọkùnrin tẹ̀ ń pariwo.
Dá wọn sọ.
Ẹ jọ gbọ́.
Ṣé mo nǹkan tó wá fọ́ nìjù? Ìsílẹ̀ àwọn ọmọbìnrin yẹn àtàwọn ọmọkùnrin yẹn tí wọ́n bá wá dàgbà tán. Ọmọkùnrin ọmọbìnrin màálù máa ń jókòó táwọn òbí ẹ̀.
Exactly. Kí ni yẹn ẹ kàn mọ̀ ni o.
Ọmọbìnrin ló máa ń fi pé òbí mi wà nílé kò tí ì jẹun. Òbí mi wà lé wọn ò tí ì mú.
Obìnrin, I'm not saying, ẹ dúró, I'm not okay without ọkùnrin ayé ò ní pọ̀ sí, because truly ẹ̀yin lẹ ń bet, ẹ̀yin lẹ ń fún wa ní nǹkan tá a fi ń pọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Obìnrin kàn ń bí, a kàn ń bí lọ ni, do you understand? But tá a bá rí ẹ̀yin, but ẹ dúró náà, a lè lọ ra sperm náà, kí ló ń ṣe yín? No, kí ló ń ṣe yín gan? Okay, fine.
Bọ́ ọkùnrin náà ló gbé fún ọkùnrin náà ló gbé lẹ̀.
Even without that, àwọn náà lọ gbélé náà, but okay, but kí ló wá dé tó yẹ pé Ẹ feel pé it has to be only male boy, male child, male child, boy child, boy child. Tẹ́lẹ̀ pé tó bá ti bí, téèyàn bá ti bí ọmọbìnrin lẹ́sẹ̀, ó wá pọ̀jù àríwẹ̀rí mẹ́ta, ìṣòro ti dé bá ọkọ. I think
Ẹ máa wá ẹlòmíì kiri tó máa bọ́kùnrin.
Ṣe mọ nǹkan tèmi feel? Mo feel pé wọ́n máa ń wò pé ego wọn as man níta ó máa reduce, inferiority complex.
Màá ní
Tó bá ti pọ̀ ọ̀rẹ́ wọn ti wọ́n á ní ìyàwó ẹ̀ ńlá mọ́lẹ̀, àwọn stupid ọ̀rọ̀ o ò lọ́rọ̀ padà kó o dá padà ní. Ẹlòmíì bàjẹ́, obìnrin ló tún bí.
Bí ló tún bí.
It doesn't make sense. Number one, any postpartum depression ló máa ń ṣẹlẹ̀.
Ṣòro ọ̀rọ̀ tó sọ ẹ́ sìn.
Ẹlòmíì tó bá ṣe sọ obìnrin ló tún bí yẹn, ó ti weak, ó ti weak ẹ. Ẹlòmíì láti bẹ̀, ìyá lè ti torí ẹ̀ hate ọmọ yẹn pé ó tiẹ̀ wáyé through ẹ̀.
Ẹlẹ́rìn ẹ̀yẹ, ṣòro ọ̀rọ̀ obìnrin ló tún bí tó sọ.
Mo ń gbọ́ ẹ.
Jọ́kàn ọ̀rẹ́ mi bímọ lọ́sípítù, mo lọ síbẹ̀, mo lọ kí second born ẹ̀ ló bí obìnrin. Ìṣojú mi báyìí níyà ọkọ ẹ ṣe ń pè bàbá ọkọ pé padà sílé, obìnrin ló tún bí.
Pé kí bàbá ọkọ má wá sí sí hospital.
Kó má wá síbẹ̀. Ọmọ yẹn dẹ̀ sick, ọmọ yẹn ní jaundice.
Imagine.
Ìyá ọkọ yẹn ò débẹ̀ wojú ọmọ yẹn.
Ha, kábíyèsí Olúwa, kí ló dé? How at least ìyá ọkọ obìnrin dẹ̀ tún ní o. Wọ́n ti sọ pé obìnrin lọ̀tá obìnrin, but ẹ má wá jẹ́ ká wá tún mú topic yẹn wò, because ọmọ àní ẹ̀yin náà ní kinní kan kinní kan tó yẹ tó bá máa sọ "my mother in law, my mother in law", ó rí ẹ̀kẹ́ tó sọ pé "my father in law is a wicked person." Obìnrin aníṣẹ́ tá à ń ṣe gan. Now I am now asking you men náà pé kí ló dé tẹ́ pé tó bá sì bí ọkùnrin fún yín, ara yín ò lélẹ̀?
Wálẹ̀.
Three boy, I mean three girls, ẹ máa rò pé kìíní, four boys, I mean four girls, ẹ máa rò pé à kò tí tán, kò tí tán. Mo ní family kan tó yẹ pé obìnrin mẹ́rin ni bàbá yẹn bí. Ìyá yẹn gan ti rò pé ẹ ṣé ó máa ṣe kínní, and they are of age now, wọ́n ti dàgbà. Bàbá yẹn máa sọ pé they are my soldiers, obìnrin ni mo bí, but tẹ bá rí gbogbo wọn sìn, èyí tó wà ní UK wà ní UK, èyí tó wà ní America, America. Mi sọ pé bóyá dandandandan you have to travel, but they are doing well and they are doing fine. Ọlọ́run dẹ̀ tí wàá fi ọkọ alálùbáríkà jí nǹkan. Ṣó fẹ́ gbọ́, ìwọ bàbá àti ìyá tó ń wò mí lé, Ọlọ́run lè má fẹ́ fún ẹ ní ọmọkùnrin directly, but kó jẹ́ pé àná Lọmọkùnrin tó máa ṣe ọmọ lórí ẹ̀, tó yẹ pé yes, you will be so much comfortable.
lọmọkùnrin tó máa. Ó ti ní picture àwọn ọmọ kan ní Facebook tó pé gbogbo wọn lọ́ọ̀yà ní gbogbo wọn, obìnrin dẹ̀ ní gbogbo.
Èwo? Obìnrin dẹ̀ ní gbogbo wọn. If you train a girl child the way you would have trained a male child, ẹ ní ní regret.
Of course.
You will be telling the person pé, telling your girl child pé ọ̀gbẹ́ni, nǹkan tí mo fẹ́ fún ẹ lélẹ́yìí, ok, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Ẹ ti ríbi tí ọmọbìnrin ti ń dialogue pẹ̀lú bàbá ẹ̀, ṣe máa wò pé yes, tí bá lọ, empire mi ò lè shake.
Onímọ̀
Ẹ dẹ̀ rí àwọn ọmọkùnrin míì bẹ́ẹ̀ lọ lásán, kẹ́kọ̀ọ́ yé báyìí, kẹ́kọ̀ọ́ ní bàbá is in coma, gbogbo nǹkan tẹ kó ọ̀rọ̀ jọ ló máa lọ. Ṣèbó ní ẹnìkan tó sọ
Mo ra popcorn máa kan fọ̀gátà tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó wa bàjá pé ọmọ ẹni kó fóun lówó kò fún, but ó fún àbúrò ẹ̀ lówó. Ó ní kí ni ẹni tó máa sin òun lòún fún lówó.
Ló ń fún lówó.
Obìnrin ni o, obìnrin lọmọ tó fún lówó. Ó ní pé tó bá dàgbà tán, ó sì padà bá wá ṣe fóun ṣọlọ́kùnrin yẹn family ìyàwó
That's it. Àwọn family ló máa fine. Family tó tọ́ ni àwa ìyàwó àtúrò ẹ̀. Mo ṣe ni pé obìnrin náà, nǹkan tá contribute ó pọ̀ sínú kìíní.
Òun lòun ní ọkùnrin, ìyá wọn.
Ìyá wọn lọ ní, because that is true. Tẹ bá wò ó dáadáa, ẹ̀yin ọkùnrin tẹ̀ ń clamor náà pé mo fẹ́ bọ́ ọmọkùnrin, ẹ notice, ẹ lọ wo most ilé, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń clamor pé ẹ fẹ́ bí ọmọkùnrin, kíyàwó yẹn wá ṣe náà, kẹ rù síbí, kẹ ṣe gbogbo different kind of sex síbí, ó wá fún yín ní ọkùnrin. Ṣé ẹ kì í mọ̀ pé tó bá di old age, ọmọ ọkùnrin yẹn, ìyá ló máa ń tọ́jú? Ẹ̀yin dẹ̀ lẹ clamor pé mo fẹ́ bí ọkùnrin, mo fẹ́ bí ọkùnrin, ẹ̀ ń rò yẹn ni. Ẹ wọ, ẹ má yẹ kí n bínú jù. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan táwọn aráalé ń sọ. Èmi àti bíbí àti bọ́ ìdí ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé? À ń bọ̀, àìtídì.
Ní pé èèyàn bí ọmọkùnrin, kò tí ì bímọ obìnrin ẹ, torí pé ọkùnrin yẹn ń sìn yìí, òun ni olórí ilé, torí ẹ̀ ló máa fi ń wọ́kùnrin. Kò sí pé kinní kan tó wà special nínú méjèèjì. Ọmọ náà ní méjèèjì, ṣùgbọ́n ọkùnrin, olórí ilé ló máa ń pè wọ́n. Ó ti yé.
I think both male and female are from God. Ọmọ làwọn méjì jẹ́. But ohun tí mo lè rí pé àwọn fi prefer ọmọkùnrin ni pé òun ló máa di orúkọ bàbá ẹ̀, ó sì máa jẹ́ orúkọ bàbá ẹ̀.
Mo rẹ́ni tó ṣe pé nídìí pé ó ṣàn bí obìnrin, ó bóbìnrin, ó bá ọmọdé mẹ́sàn-án nítorí pé ó ń wá ọkùnrin, kò dẹ̀ wá bí ọkùnrin yẹn. Ní táwọn obìnrin wọ̀nyẹn dẹ̀ ń ṣe fún nísìnyí, ẹ ò tẹ̀ kọjá bẹ́ẹ̀. Kì í ṣe pé tó bá rí ọkùnrin kò dá o, kì í ṣe pé ọkùnrin ò dá o, ọkùnrin dá o.
Obìnrin dáa, méjèèjì ló dáa láti ní. Ṣùgbọ́n tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí, obìnrin ó dilé mú.
Ní tèmi, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ sọ. Mi ì fẹ́ sọ sí nǹkan táwọn aráalé sọ, but ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ẹ ti gbọ́ nǹkan tèmi àti bíbí tàjọ ń jíròrò látẹ̀kan. Ẹ dẹ̀ ti gbọ́ nǹkan táwọn aráalé náà tó sọ nípa pé kí ló dé táwọn ọkùnrin tó yẹ pé ego wọn máa ń ṣe báyìí tó bá tó mo fẹ́ bí ọmọkùnrin, ah, na boy I born, I boy boy, baba baba boy boy, why is it like that? Ẹ kí n ro aftermath, ẹ ń rojọ́ kínní Dangote ṣàwà ń bẹ̀ yẹn, ọmọ obìnrin ẹ ṣáà rí pé ó fi head kínní Ọ̀tẹ́dọ́lá, DJ Cuppy and all that. Are they not female? Are they not doing well? Tiwa Savage, is she not doing well? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn. But ẹ máa rò pé òkè ọmọkùnrin nìkan, ọmọkùnrin nìkan. Mi ẹ má quote me wrong o, kò sí ọmọ, kò sí ìtí ò dánú ọmọ o. Gbogbo wa dẹ̀ là ń gbàdúrà pé ká bímọ pé to the extent pé obìnrin ọmọ tó bá ti lóyún báyìí náà jẹ́jẹ́ kó jẹ́ ọmọkùnrin pé ọkọ̀ fẹ́ fi satisfy ọkọ ẹ. It's not that you wanted it, it's not that it's your wish.
Àgàgà tó bá ti ń di ẹlẹ́kẹta báyìí.
Wọ́n máa rò pé mo fẹ́ fi satisfy àwọn ẹbí ọkọ mi. Ṣé ẹbí ló fẹ́ ni? I don't understand. Ṣé àwọn ọlọ́mọ abẹ́ dúró? Ọmọkùnrin mi dẹ̀ rèé, Ọlọ́run máa ṣọ àwọn ọmọ wa ní jàgùdà. Ọmọkùnrin mi ló máa kó ẹ síta bí ọmọ ọjọ́ 8. Mo láwọn kan immediately táwọn parents wọn kú, tẹ bá rí property táwọn parents wọn, wọ́n wo ta ni, wọ́n wo ta ni. Mi ì sọ pé ọmọbìnrin náà ò lè ṣe bẹ́ẹ̀ o, ẹ má misquote o, but ẹ má jẹ́ kó wá dàbí pé priority yín dandandandan kẹ máa fún ìyàwó yín lọ́rùn. Ẹnìkan wà lọ hospital, ó bímọ tán after five females. Bó ṣe bímọ yẹn, she was crying previously, tí nọ́ọ̀sì ń sọ fún pé kí ló ṣẹlẹ̀, ó ní ah, bóyá tá bá rẹ́ni tó lọ́mọ tó ń wá ọmọ kan gbé fún, because ọkọ òun ò tẹ gbọ́dọ̀ mọ̀ pé obìnrin lòún bí. Kí ló dé? Ah ah, ẹ ti wo ó ti bó ṣe wà yẹn, ọlọ́mọ yẹn kó parẹ́. So that's it, all because I want to all because mo fẹ́ bímọ ọkùnrin. Ẹlòmíì ti lọ sínú, ó ti lọ wọ ẹgbẹ́ tí ò yẹ kó wọ̀, ó ti lọ tọrọ ọmọ níbi tí ò yẹ kó ti tọrọ ọmọ. Ọmọ máa wá dàgbà tó máa ṣìwàwẹ́, máa ní ìyá ẹ̀ lọ́jọ́. Kí ló dé? Ẹ wo Ajíṣọpẹ́, ó ti Ajíṣọpẹ́ ń ṣe báyìí pé kí n máa bọ̀, kí n fọ ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin yẹn lẹ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀. So Ajíṣọpẹ́ olóhùn iyọ̀, èwo ló ní fún wa lónìí? Já wọn sí.
Oríkì Àwórì.
Máriwo ee, àgàn ee, máriwo tún yarí yarí, àgàn tún yarí yarí, máriwo tún yáyá kábọ̀, àgàn tún yáyá kábọ̀. Àjí sọ pé mo tún ti gbé kinní ọ̀hún dòde lónìí o. Ẹ̀sùn ògbín, mo tún ti gbé kinní ọ̀hún dòde. Ológbòjò bájídé ọmọ oníkéré. Àwórì sá ni wọ́n mọ̀ rè lónìí. Ara ẹni ẹ máa gbóhùn lẹ́nu mi, ìlú Àwórì ti ìyá. Ṣe báwọn lọmọ ọlọ́kọ̀ nílùú Sẹ́rí, àwọn lọmọ iwájú ọlọ́kọ̀ tí sowó, àwọn lọmọ ẹ̀yìn ọlọ́kọ̀ tí ṣèjìgbara lẹ̀kẹ̀, àwọn tún lọmọ ògèdègèdè ọlọ́kọ̀. Ṣe báwọn lọmọ ògèdègèdè ọlọ́kọ̀ tìtàn yẹbẹ ìyẹbẹ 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 níwájú omi. Àwórì sá lọmọ káfọpá wa káfá àjẹwà, àwọn lọmọ káfọpá wa káfọ jẹwà, àwọn lọmọ kádọ̀pánù kádọ̀jẹ̀nù, àwọn lọmọ káfọ gèdègèdè ọwọ́ tukọ̀ délé ẹsẹ̀ nílé ọlọ́kọ̀, nílé ọlọ́kọ̀ ní ìlú Ìṣẹ̀rí. Ṣe rí àwọn Àwórì yẹn, bàbá wọn pẹ̀lú tọ̀tẹ̀lú Èkó àkétédó, àní bàbá tí wọ́n pẹ̀lú tọ̀tẹ̀lú Èkó dó. Àwórì mo ti bá yín délé àwọn bàbá ẹ̀yìn, Ajísọpẹ́ lèmi jẹ́, wọn kì í kọjá bẹ́ẹ̀ tí kìrà yín, èmi lólógbòjò wọn ọmọ oníkéré.
Àjíṣọpẹ́ ṣáà máa ń dá mi lọ́rùn ṣáá ni. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ nǹkan tá ẹ ti gbọ́ oríkì tí Àjíṣọpẹ́ tún já sí yín. Mo ti máa sọ fún yín pé fully packaged ní program yìí. Bíbí jẹ́ kó mọ̀, it's a full package. Jẹ́ kí a máa wò pé ẹ lè rí àṣà dànù níbẹ̀.
Sọ́ṣà dànù rárá.
Ìwọ tó ti pẹ́ dé o, ti pẹ́ dé o. A ti sọ̀rọ̀, a ní kí ló dé tó yẹ pé ó máa ń ṣe báyìí fáwọn ọkùnrin pé dandandandan gbọ́dọ̀ bí
Ẹni náà tí miss, kó lọ wò lórí social àwọn handles wa, kó lọ check.
Ẹ jẹ́ kó lọ wò lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa follow wa o, ẹ darapọ̀ mọ́ wa o, so that àwọn mọ̀ pé kí nǹkan tá à ń ṣe ń bí ẹ̀ ń tẹ́wọ́ gbà o. Ní ibi ìbàlá máa fi àdàgbà ètò rọ̀ sílẹ̀ ní láyọ̀ la máa dẹ̀ máa bá yín. Ire o.